Bí agbẹ́. Tàǹpẹ́pẹ́.
Ẹ káàbọ̀. Ẹ wo, ẹrù tèmi lèmi wá gbà o.
Ẹrù wo?
Owó tèmi ni.
Owó wo? Owó wo?
Ẹ̀gbọ́n Àdìsá, àwàdà yìí pọ̀. Àwa mẹ́ta la mọ̀ díẹ̀ ta. Ẹ bá mú sí àtẹ̀mí.
Kò sí gbogbo owó tó ń sọ yẹn, kò sí anybody tó ní ìpín bẹ́ẹ̀. Èmi nìkan ni mo ní owó yẹn.
Ẹ wo, ẹ̀gbọ́n Àdìsá, ẹ wojú mi dáadáa, ẹ wojú mi. Èmi kúdà ìsìn ni o, wọn ń fowó bá mi ṣe é o. Ẹ bọ́ dé bọ́ bọ́ bọ́, fún mi lówó tèmi, fún mi lówó tèmi.
Kúdà ìsí.
Ẹ fún mi lówó mi.
Kúdà ìsí. Ikú yẹn ò ní dá ẹ sílẹ̀.
Ó da, ẹjẹ́ àmọ́ wo, ẹjẹ́ àmọ́ wo bóyá ikú ó dá mi sí àbí kò ní dá sí. Ẹ bá.
Tàǹpẹ́pẹ́, tàǹpẹ́pẹ́, tàǹpẹ́pẹ́.
Ayé rè ni ó jẹ tó jọ rò.
Ọ̀gbẹ́ni kò ló ń dá búrẹ́dì ẹ jẹ́lẹ̀ ò tiẹ̀ fi lọ.
Kí ló ṣe wọ? Ṣé èmi mo ní kó o máa rówó ra búrẹ́dì àti energy drink ṣé mi mú mi? Àrò kúkú mi. Ah, ẹ pàdé mi, wò ó, tètè dìde o. Wàá jẹ búrẹ́dì o, o mọ energy drink sí o, àwọn kìnìún wọn yóò gbà mọ́ lọ́wọ́ o.
Ó kúdà sí o, ṣé wọ́n gbé tèmi náà fún mi? Kàn gbé síbí kan ní jàre. Àkókò tó ń ṣata kò ṣọ̀rá jàre.
Kí ló ṣe ẹ́ náà? Kí ló ṣe tó ń kárí bọ́ọ̀lù? Ṣé ó rò pé ogún ọdún wàá lò níbi àlọ́gbọ̀n ọdún? Gbére ni, gbére la máa lò bí. Mo wá ní o jẹ, olóòjẹ, o fẹ́ para ẹ sí bíbá.
Kúdà sí, ṣé tí wọ́n tún wá gbé báyìí?
Ẹni tó kú tiẹ̀ gbé tèmi ò kú. Ṣé ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ àṣẹ ni? Tó bá ti wá ní kókó lọ yẹgi fún wa, níbo ló rò pa máa wà? Tó bá ní ká yẹ bóyá máa wà nínú tá a máa jóná báyìí. Wọ́n èmi ò gbé o. Á dẹ̀ bẹ́tà fún ẹ, kó tètè bọ́ síbí káwọn kìnìún yìí kan tó wá rọ́ọ̀ṣì búrẹ́dì mọ́ oúnjẹ lọ́wọ́.
Ó ti wá gba ọ̀rọ̀ ara rẹ̀, ó ti gbà sí kámú.
Mi ní gbà kámú. Ṣé ẹjọ́ kúkọ́ lọ́dá fún wọn? Gbére tèmi, ṣé tèmi ò wá bẹ́tà sí ọ? Àfọwọ́ tún kò lọ. Ẹnájì pọ̀. Bí mo ṣe mú ẹnájì pọ̀ sí.
Òun ti bá fẹ́ kò lórí orí ẹ̀ tó káyọ̀ tó máa pa lọ sẹ́yìn sí mi ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ tó lọ́nà wá sùn ló sọ báyìí lọ.
Wọ́n bá mi ṣe ẹ̀ ló bá wá sí ìbára.
Obìnrin wa.
Èmi lẹ́jọ́.
Ó dùn, ó dùn, ó dùn.
Kúdà ìsí. Kí ló ṣe é? Àdúró sọ fún mi, kí ló ṣe ẹ́?
Ọ̀gá, èkejì eléyìí lọ ṣaláìsí, mo sì ní kí wọ́n tẹra mọ́ṣẹ́ wọn, wọ́n bá kárí bọnú.
Èwo nìyẹn?
Eléyìí.
Ikú Dáìsí ni. Ṣé ìyẹn lẹ wá kárí bọnú sí? Ẹni tó ti kú ti lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí kú lóko, ẹ máa gbàdúrà kẹ́ ẹ máa bẹ lọ́hùn pé kọ́lọ́ jẹ́ kí ẹ lọ padà rí àwọn èèyàn yín, àti tí ó lọ ọdún 25 ni o, àti tí ó lọ 20, àti tí ó lọ 8 ni. Ẹ ti gbọ́? Then èyí tẹ́ ń ṣe yìí, ìjọba ò fẹ́ gbọ́ o. Anytime from now ni controller general lè débi báyìí. Wọn ò fẹ́ gbọ́ pé torí pé nìkan kúnú yín lẹ́yìn kan wà ń kárí bọnú o. Ṣé ẹ ti ṣe ẹyin lè nìní? Alele, please stand up. Ṣé ẹ gbọ́ ni? Ó yẹ padà sẹ́nu sẹ́yìn.
So wa tàn yín báyìí. Iṣẹ́ tí mo ti ní kẹ́ ẹ jára mọ́ látàárọ̀, ṣé ẹ ti rí pé ẹ ti sọ sẹ́yìn di dọ́bù báyìí? Níta ẹ̀ bá ti fẹ́ parí, kẹ́ ẹ padà sí ibi tẹ́ ẹ ti máa rest.
Ọ̀gbẹ́ni, gbẹnu dákẹ́ jọ. Ṣé ọgán mọ ìgbà tó kù fẹ́ tó máa lò láyé yìí? Kó lọ tẹ jẹ́jẹ́ o, torí alágbára gan ṣe kí ni ó ń fọ ìyàkàtà.
Èwo lélẹ̀? Èyí tí wọ́n fún lọ́dún 7 kọ́ ni.
Ah, ọ̀gá, 7 kọ́ lọ́dún ẹ̀, 8 ni.
Ẹ̀rí kun wèrè tí máa sáré sí ẹ̀ máa wá ẹni ẹ̀.
Ṣé gbọ́ sẹ́?
No, sọ pé life imprisonment ní tẹ́lẹ̀ yìí.
Yóò ti fi tó kù sí náà.
Ó ti
Ìtí ń fojú ẹ̀rí èmi ní ọ̀wá yín èmi lọ́sọ̀ọ́ díje ẹ̀rọ.
Tí ṣòbí bá máa dìbò, olúgànbí là ń ké sí. Yorùbá náà ló dẹ̀ tún sọ pé igi gogoro má gún mi lójú, òkèrè láti ń wò ó. Làbákẹ́, jù wọ́n tèmi wò nínú ilé yẹn, ọ̀rọ̀ ẹ ti kọjá à ń fúnyàn lágùn mu, à ń fún lágbo. Jẹ́ ká gbọ́mọ yìí lọ sílé ìwòsàn, jẹ́ ká gbé lọ sí hospital, àṣàánú.
Ó mọ̀ mí lánàá kó tó dé ni. Ó mọ̀ pé ẹni tí ò níyà kò kí ń dégbò ẹ̀yìn. Ó mọ̀ pé mi ò léèyàn, ta ni mo fẹ́ lọ sábà? Mi ò lẹ́nì kankan.
Orí yẹn náà sọ òótọ́ ni, bó ṣe bí wọ́n ní kò kí ń burú títí kó má kọ ẹnìkan mọ́ ni. Ó dé ronú sí i, ó yẹn kó gbọ́dọ̀ wà tá lè lọ bá fúnra lọ́wọ́.
Ó mà ṣe, ó mà ti ṣí mi níyè. Ó dà pé area brother ọkọ mi kan ó wà ládùúgbò wa tó kó wọn mọ́ra gẹ́gẹ́ bí àbúrò ẹ̀. Ó dà pé ó ní change díẹ̀ lọ́wọ́. Màá gbìyànjú àti lọ bá. Bó yẹ kó mọ̀ pé mi ò ń tójú bọlé. Ara máa ń tì mí nítorí mi ìmọ̀ nǹkan tí màá bá lẹ́nu ẹni náà torí ẹ ní.
Ọlọ́run á dẹ̀ jẹ́ ká bá àánú wọn pàdé. Ọlọ́run máa bá a gbọ́wọ́ lé jù wọn náà. Ọlọ́run máa bá a tọ́jú ẹ̀ wá. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kẹ́ni ràn wá lọ́wọ́.
Kí òun náà understand mi, mi ò ń tójú bọlé o. Ara máa ń tì mí láti lọ bèrè nǹkan lọ́wọ́ ọ̀yàn torí mi ìmọ̀ nǹkan tí màá bá lẹ́nu ẹni náà.
Ilé náà ẹ̀ ṣe bí ìrànlọ́wọ́ la bá dọ́dọ̀ wọn. Ọlọ́run máa jẹ́ kó ràn wá lọ́wọ́. A máa bójú rere wọn pàdé.
Kí ló ṣe, dókítà?
Ó improve.
Lọ ṣe o.
But nǹkan tí mo sọ fún yín yẹn, ó ní kẹ́ ẹ ti lọ get fún mi. Ó wà very important, ọ̀rọ̀ owó yẹn.
Tí máa gbìyànjú.
So that máa lè ṣe àwọn necessary things in time. Alright. Ẹ kú tọ́jú.
Dúpẹ́ o, dókítà, ẹ ṣé.
All right.
Báwo ni ọ̀rẹ́ mi?
Ọ̀rẹ́ mi, káàbọ̀.
Báwo lè lọ rẹ̀?
Inú ẹ̀ náà la ṣe wà. Ní kí lọ wówó wá.
Owó ìnáwó tún ti délé, ìlú náà wà pé báyìí.
Wọ́n ní wọ́n 500,000.
Yé! 500,000. Kí la fẹ́ ṣe báyìí?
Ọ̀rẹ́ tí ń bá lóye mi rọ̀ ni mo pa ọ́. Torí mi mọ̀ nǹkan tí mo ṣe fọ́lọ́run tó wá dá gbogbo wa láìsí mi lágbádá, kí ló dé, ṣé mi nìkan ni?
Mo lájọ kan tí mo fẹ́ gbà ní next week. Bóyá mo tiẹ̀ lè bẹ̀ wọ́n kàn tiẹ̀ sáré fún mi gan, bí wọ́n lè yọ̀ǹda owó náà pọ̀ Làbákẹ́, kò ju 50,000 lọ. Lónìí yẹn fẹ́ràn ọdún 500.
Èmi náà ní 30. Mo ní 30, kí ló fẹ́ ṣe?
Ah, ó jẹ́ 80 nínú 500. Ah, kò tiẹ̀ tún máa gbàdúrà gan kó lóun jẹ́ kán fún mi ní o. Ṣé wọn máa ń disappoint èèyàn gbọ́n wọn alájẹsẹ́kù ìbọn tó bá fún mi, mo ṣèlérí pé mo máa kówó yẹn, mo máa kó fún ẹ. Kó lóun dé kó bọ́ láàánú, kó bá dáwọ́lé ọmọ yìí, kó bá mú lára dá. Kó lóun dé ṣíjú àánú wò wá, kó jẹ́ ká rówó balance tó kù. Pẹ̀lẹ́. Tí wọ́n máa ti fún mi, máa fún ẹ. Tí o ti sọ, Ọlọ́run máa bá a gbọ́ wọlé.
Àmín.
Yeah, mo ń bọ̀.
Ẹ̀yin náà ni mo wá rí sí.
Mo ń bọ̀, ẹ kàn ẹ sọ̀rọ̀, ẹ kàn ń pé ẹ̀sà ẹ̀sà látẹ̀kan.
Ẹ má bínú.
Mo dẹ̀ expect pé kẹ́ ti sọ̀rọ̀ torí ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló ṣe lákàlàkà lọ bá alábẹ́. Mo fẹ́ sọ lẹ́ ń sọ. Talk, ẹ sọ, ẹ sọ ká mọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Yes, sir. Ìrànlọ́wọ́ náà ni mo bá wá sọ́dọ̀ yín, sir. Ọkọ mi wà lára àwọn boys tẹ máa ń kó káàkiri, tẹ mú gẹ́gẹ́ bí àbúrò.
Àbúrò. Àwọn ọmọ tí mo mú bí àbúrò tí wọ́n ń bá mi ṣiṣẹ́ ẹ̀ nígbà tí ń ṣe ọmọ ìyá mi.
Bẹ́ẹ̀ ni, bí àbúrò. Ọmọ wa sick. Ó dẹ̀ need help ní hospital ni.
Ọmọ yẹn sick? Kí ló ń ṣe?
Wọ́n ló ní kidney problem.
Ẹ̀yà, kidney problem. Ah, ìyẹn serious díẹ̀ o. Hey, kidney problem. Wọ́n á ní ìdówó nìyẹn o. Bí èlò náà sọ pé?
Wọ́n ní 500,000 kí condition tó worst ni.
500,000.
Under a week náà dẹ̀ náà fún wa, sir.
Èló lẹ ti rí nù ẹ̀?
Mo rí ìgbà tí mo ṣàtàgbọ̀n nǹkan tí mo ní, mo rí bíi 30,000.
Hmm?
Bẹ́ẹ̀.
30.
30.
Ní 500.
Kò sí nǹkan kan mọ́.
Ọ̀dà 30 no 500 ìyẹn náà dà. Ẹ mọ nǹkan tá a máa ṣe torí ojú ló ń rojú ṣàánú. A gbọ́dọ̀ sọ pé torí àbúrò mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé kò sí lára pé ká dẹ̀ máa ṣe àánú. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣọmọ yẹn lágbára Ọlọ́run. No, ẹ jókòó à. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀ 500 yẹn a máa wá á pè.
Bẹ́ẹ̀ ni fọwọ́ yín gbòpọ̀ ọmọ sí lágbára náà.
Àmì ààrẹ àyà kò sí nǹkan tó máa ṣe sí. Kí la wà fúnra wa fún? Kí la wà fúnra wa fún tàbá tún lè ràn ara wa lọ́wọ́? Nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé March kọ́ la wà yìí.
Bẹ́ẹ̀.
Ah, March ó yìí dà wẹ́ ó dà. Tó bá di end of June, March, April, May, June, end of June, ẹ wá rí mi. Kó tó kó bá kú máa kú bí a week kẹ́ ti máa pè mí. 500 yẹn á pé a máa kó fún yín, wọ́n á lọ ṣe gbogbo nǹkan tó bá máa ṣe. Ààrẹ adẹ́yà adẹ́ tó máa jí pépé padà á máa ṣe bó ṣe.
Mi nínà sàbúyà ẹ̀ gbọ́ dáadáa ni ó ní a week kí condition ẹ̀ tó worse ní ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́.
Mi ò ní mi ò fún yín o, mo ní kẹ́ fún mi lóṣù 3 kí n fi wà pọ̀. March la wà yìí, tó bá dé the end of June máa fún yín. Yorùbá dẹ́ láṣejù gan-an, kò lóun ò fún mi ò sí ń bẹ̀ o.
Mi kọ́ dókítà ní ẹjọ́ ẹni fọwọ́ yín gbòpọ̀ ọmọ sí sáà.
Àmì ẹ ti sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Tó bá di end of June kẹ́ rí mi, tó bá kẹ́ a week kẹ́ pè mí, kẹ́ rán mi létí so that màá lè fún yín ní 500 yẹn.
5,000.
Ẹ láṣejù. Ṣé ó dáa ká tún máa pariwo mọ́ yín pé kẹ́ get out? Ṣé tí bá sọ ọ́ sí pé get out, wọ́n ní sọ pé ah ẹ ẹ máa Àdìsá yìí ó burú, ó tún pariwo mọ́ ìyàwó àbúrò ẹ̀ gẹ́gẹ́ bí ṣe sọ pé àbúrò mi ni. Ó dẹ̀ go, ẹ go.
Sàbálà kẹ̀kẹ́ owó, sàbálà kẹ̀kẹ́, sàbálà kẹ̀kẹ́ owó, sàbálà kẹ̀kẹ́. Chikamaja, chikamaja, aye aye agele ngalaja. Chikamaja, chikamaja, agade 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 agande. Àpè kánú kò owó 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 àpè kánú kò owó. Owó ẹsẹ̀ owó kẹ̀kẹ́rẹ́kẹ́rẹ́ tó lè wẹ́rẹ́ kókókó owó ẹsẹ̀ ẹsẹ̀ òkè.
How far?
Ó wà dáadáa. Ṣé mọ̀ pé a gbìyànjú gbogbo agbára wa.
Ara ẹ̀ ti yá, ó ti wà òkè àbí a lè máa mú lọlé?
Ó ti wà òkè, ṣùgbọ́n we try our best.
Dókítà, ẹ má fi mi sínú òkùnkùn. Kí ni nǹkan gan tó ṣẹlẹ̀? Ọmọ mi ń kọ́, ẹ jẹ́ kí n
Kò yé yín, madam. Mo believe pé ó máa yé yín.
Kò yé mi náà.
Ẹ sọ̀rọ̀, ọmọ ń kọ́.
Ó wà dáa, ó náà mò ń try láti sọ fún yín pàṣẹ.
Ẹ ṣe kí ni? Dókítà, dókítà, òkú náà kọ́. Ọdún ọdún 5.
Officer Tajo.
Ìdáyọ̀ sọ.
O mọ̀ pé mo fẹ́ràn ẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n tá kí n ṣọmọ ìyá.
Mo mọ̀ sà.
Àwọn tí mo fẹ́ máa bí ẹ̀bí bá ṣe ń bí ẹni kó máa dá mi lọ. Ó ti yẹ. Ìyẹn ló lè jẹ́ kí situation tí ń bẹ́lẹ̀ kó kí wàhálà àbẹ̀ wọn pọ̀. Ó wà wí àyè pé Kúdàísí ti kú.
Mo gbọ́ sà.
Ó gbọ́ ni àbò wà wí àpé Kúdàísí kú?
Ẹ ó ti kú sà.
Beautiful. Ìwọ ló head the supervisory unit ní ọjọ́ tí Kúdàísí kú?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ló jẹ́ ọ̀gá níjọ́ yẹn nínú ọgbà yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ ló supervise oúnjẹ tí wọ́n jẹ ní ọ̀sán ọjọ́ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ lóòótọ́ ni sà, but oúnjẹ tí Kúdàísí jẹ ń jọ yẹn, ikú ẹ̀ jẹ́ kàyéfì fún mi sà.
Because bread.
Ìwọ ló supervise oúnjẹ tí wọ́n jẹ ń jọ yẹn?
Bẹ́ẹ̀ ni sir, but oúnjẹ tí Kúdáìsí jẹ, bread kékeré ni. Ó dẹ̀ mu energy boost díẹ̀, because mo já energy boost yẹn, èmi gan ti fẹ́ mú dédajì, torí pé kò sí àkàrà ń bi bread yẹn ni ò jẹ́ ń jẹ púpọ̀.
Dúdúdúdú, ó mu energy boost, àbí?
Ó complain pòun rẹ̀ láti inú ni sir.
So ẹ wá gbé lọ sí clinic?
Rárá sir, ó ní ló mọ̀ lára ni sir.
Doctor recommend ẹ fún, ìwọ ló wá arrange ẹ fún, àbí?
Mo ní kí n help ẹ ní sir, ó yíwọ́ ní sir. Ó ní ló máa ń lò tó bá ti weak ní sir.
Officer Taju.
Yes sir.
I am pleased to inform you that the federal government has set up a very high-powered commission of inquiry to look into the circumstances that led to the death of Kudaisi. And ìwọ ni the major suspect tó wà ní lẹ́tà tí wọ́n kọ ránṣẹ́. So máa prepare láti lọ sí Abuja anytime from now.
Ẹ sir, ẹ máa help mi délẹ̀ ní sir.
Bí báwo?
Bí bàbá ni mo ṣe mú yín nínú ọ́fíìsì sir. Mi ní lè dá ẹjọ́ rò ní ọ̀hún yẹn sir. Ẹ má jẹ́ kémi lọ Àbújá rárá sir.
No, mi lè help ẹ torí pé wọ́n fẹ́mi náà ń query. Ẹ so èmi á ṣàlàyé gbogbo ẹ̀yin tẹ́ wà ń bíṣẹ́ ńjọ́ yẹn. Mo dẹ̀ mọ̀ pé wọ́n lọ head the supervisory unit. So tèmi ní kí n ṣàlàyé ẹ̀yin tẹ́ wà ń bíṣẹ́ torí èmi mo ní off ńjọ́ yẹn. So ikú Kúdáìsí, ọrùn ẹ̀ ló wà for now. Ẹ̀yin tẹ́mi sáfẹ́ advice ẹni pé kó máa lọ gbàdúrà o. Ibi tó bá dẹ̀ mọ̀ tó lè torí bọ̀, kó lọ torí bọ̀, because tí ajẹ́ yẹn bá sí mi ẹ lórí táàmù ẹ̀ tó kù, wàá bá parí ẹ̀ kí wọ́n gan tó wá fèsì pé o lọ́wọ́ nu ikú tó pa Kúdáìsí.
Ó ti dá báyẹn sir. Ìgbà tó ti jẹ́ pé yín náà lọ rojọ́ sir, ẹ sọ ti tèmi mọ̀ sir. Ẹ jọ sir, Àbújá ò rọrùn ní tó fi mú ẹ̀yin ọ̀gá tẹ́ ń lọ sir, ó máa le díẹ̀.
Sọ́ni mo tiẹ̀ yàtọ̀ sí tèmi. Wọ́n á béèrè tèmi, wọ́n á béèrè tiẹ̀, èmi ò sì dí tìjọ ẹ̀ ṣọmọ bẹ́ẹ̀.
Orí mo dẹ̀ ṣe búrẹ́dì yẹn.
Officer Tayo.
Sir.
Ó máa gbàdúrà. Padà sẹ́nu iṣẹ́.
Ǹjẹ́ n ti kọ́wọ́ ara mi bọ̀ sọ̀lọ̀ báyìí? Bẹ́ẹ̀ sì ni oògùn ráyéráyé lásán ni ẹ̀gbọ́n Àdìsá pé oògùn yìí fún mi o. Ọ̀rọ̀ mi wá dàbí ẹni tí díẹ̀ ọ̀bá tó èso àìfẹ́ rí kankan rárá ni. Mo ti torí owó kékeré mo bójá lára mi jẹ́. Ọjọ́ ọ̀la kìtì ẹ̀ ni. Ṣé tíjọba bá lọ gbé wádìí dìde tí wọ́n lọ mọ̀ pé èmi làìdá tí ń gbénú ọmọ ènìyàn, àìfàìmọ̀ níta àròyìn kọlá mọ̀mọ́ rí kó má lọ jẹ́ pé kú ní ọgbẹ̀yìn ọ̀rọ̀ mi. Ẹ́ mo tàka òsì dànù ní tí ẹ̀ ní kúkú kan bí ó ṣe yíyẹ, àmọ́ ní tí mo ṣe ọ̀dà kọ́lọ́ mọ́jẹ yé ìjọba ó sì débi pé wọ́n ó ṣèwádìí ọ̀rọ̀ yìí ni o. Kékùrú ọmọ lọ tẹ̀yìn ní fàǹfà, bí bẹ́ẹ̀ kọ́ ìṣẹ̀dá mi ò tiẹ̀ ní jẹ́ wọ́n rántí, wọn ò ní rántí ọ̀rọ̀ mi ọ̀dọ̀ fẹ̀rẹ̀fẹ̀kẹ́ ni imú ní ọ̀gbẹ́kùn òdì sùn, imú ní ọ̀gbẹ́kùn òdì sùn.
Ah, ọkọ mi, mo dúpẹ́. Nígbà tí mo tó rọmọ tó gbé mọ́tò dé tó ń já oúnjẹ ẹlẹ́mu ní ìtẹ́ kó wá fún mi ò tí ì tán, èwo ló tún wá tó ń kó wá yìí?
Màámi, ẹ̀ tí ì rí nǹkan kan. Ṣe rí ìgbà rere ti dé nìyẹn, ó dẹ̀ yẹ kẹ́ ẹ jẹun ọmọ. Màámi, ẹ̀yin náà rí, ẹ̀yin lẹ jókòó yìí. Nígbà tí ò tí ì sí, ẹ ń bá mi fara dà. Iye tí bá fún yín náà ni bí mi ò fún yín ó máa tẹ́ yín lọ́rùn. Ẹ̀hẹ̀n, owó tí wàá dé báyìí, ó yẹ kẹ́ ẹ gbádùn. Léyìí tí mo mọ̀ pé ẹ máa jẹun ọmọ pẹ́. Torí bó bá ṣe ń dé báyìí, bó bá ṣe ń wọ́ dọ́wọ́ mi báyìí.
Ẹ sórí ọkọ mi, sórí tọ́níkì tó tiẹ̀ gbé sí wọn, tọ́níkì máa ń lápọ̀ kí n mọ́ ti mú ni n ó sùn ní gbanaku.
Ó dá fara, mo mọ̀ pé ó máa bá yín lára mu. Ṣé wàá rí oúnjẹ ọmọ tá à ń sọ yìí? Ó tún wá kù kọ́. Ẹ jẹ́ ká lọ. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí.
Irọ́.
Ìyá mi o.
Ọ̀yà ọkọ mi, bàbá mi.
Hello. Wo, èmi àmọ̀ pé bí ó ṣe rí nu ọ̀gá ló mú mi jáde, àwa ń lé a lọ sílé ìyá ọ̀gá, a sì ti gbalé ọ̀gá wa. Wọ́n bá di aago 9 lálẹ́, wá pàdé mi ní ẹ̀yìn géètì lọ. Tó ti gbọ́?
Màámi, ẹ wo ọkọ̀ yìí.
Rárá màmá.
Èmi ni mo
Ọ̀dàpọ̀ ọkọ mi.
Ẹ̀yin lẹni mọ́tò yìí.
Èmi ń bọ́ délé.
Bẹ́ẹ̀ ni màámi.
Ọlọ́run, àfìgbà tí mo pàpà jẹun ọmọ, àṣẹ wọn jẹun ọmọ láyé mi. Ọkọ mi ò ní sí mi, ọwọ́ rẹ̀ ọmọ ga ni, Ò ní lọlẹ̀ láéláé. Ah, ò ṣé o.
Kọ́kọ́rọ́ mọ́tò yìí. Ẹ̀yin lẹ ní mọ́tò yìí.
Ọkọ mi.
Ibikíbi tó bá wù tẹ́ bá fẹ́ lọ, ọkùnrin yìí wá bí bọ́ síbí ń tiẹ̀, ẹni tó dráìvà tó máa wà yín káàkiri lélẹ̀.
Àáfàá.
Irọ́ kò ń ṣe àfáà.
Ẹ bá nǹkan kan o, àáfàá kẹ.
Olókàn máa ń ṣe rẹ̀ bí arúgbó. Àdìgún Ìbàdàn lórúkọ ẹ̀.
Àdìgún òlú mi, àjẹ́ pé kódà ojú ọwọ́ náà ló tún bọ́ sí.
Anyway, àtẹ́ bá ti fẹ́ lọ, ẹ ṣáà pé ẹ fún mi kí.
Ẹ ṣe bàbá mi, mo dúpẹ́ o. Ò ní ṣìrìn o, ọwọ́ ayé ò ní tẹ̀ ọ́ o. Gbogbo tó o bá ń dé báyìí, rere tiẹ̀ ni wọ́n náà máa rí bẹ́ẹ̀.
Sàbálà kẹ̀kẹ́.
Àdìgún Ìbàdàn, owó tí wọ́n ní wọ́n ní dẹ́rẹ́bà mi. Dákun o, lọ́ra wà mí o.
Jẹ́ kó sọ pé àwọn fẹ́ lọ.
Mo tiẹ̀ mọ bí mo ṣe fẹ́ dúpẹ́.
Yes, sir.
These are our people from the Directorate of Security Services, Abuja.
You are welcome, sir.
Yes, sir.
Ẹ ọ̀gá, ẹ ṣe jẹ́ kí n pe junior officer kó bá wọn get drinks, sir.
No, nǹkan tí ẹ bá wò jẹ́ mọ́ drinks, nǹkan bá wà nǹkan kíákíá ni. Ṣé o rántí ọ̀rọ̀ tèmi pẹ̀lú ẹ̀ sọ níjẹta?
Ah, sir, ọ̀rọ̀ tá a sọ ń jẹ tá pọ̀, sir.
Ọ̀rọ̀ ń pa ti ikú Kúdáìsí.
Yes, sir.
Iná torí ẹ̀ wá. My gentleman.
Yes, sir.
Ẹ̀ ń tẹ́ torí ẹ̀ wá rẹ o, Officer Tájù nìyẹn.
Okay, the prime suspect, abi?
Yeah.
Officer Taju, ẹ jọ̀ọ́, ẹ kàn try láti cooperate pẹ̀lú wa to avoid embarrassment.
Yes, sir.
Ọ̀gá, mi sọmọ tó root láti lẹ̀. Ọ̀gá, ẹ jẹ́ kó yé wọn pé ṣé mo root sí yín rí, sir? Mo máa ń cooperate, sir.
That's good, that's good. Ẹ kàn máa ní láti ṣe nǹkan kan fáwa. Ṣé ti yé yín? Ẹ fún wa lọ́wọ́ yín.
Ah, sir. Ọ̀gá.
Wọ́n ní kọ́ ọ̀nà wọlé fàǹkọ́.
Àbújá yẹn náà lẹ́yìn náà sọ pé ẹ̀yin náà ń lọ, sir. Ẹ bá ṣe jẹ́ kí àwa méjèèjì jọ rìn pọ̀, sir. Ẹ mọ̀ jẹ́ wọ́n mú mi lọ báyìí.
Èmi ń lọ, ọ̀la lèmi wọn á bá yín bẹ̀ yẹn, èmi á wá bá yín híà ni, tèmi yàtọ̀ sí tiẹ̀.
Ẹ jẹ́ n tẹ̀lé private.
Excuse me, sir. Ẹ jọ̀ọ́, ẹ try láti cooperate. Ṣé ti yé yín?
Ẹ bọ.
Ẹ má jẹ́ ká embarrass yín.
Ọ̀gá.
Sir.
Ẹ tó bá fi kíní ìsinmi lọ, ẹ̀sìn ni láti bí ká má jẹ́ kí n ṣẹ̀sìn. Ẹ sọ fún wọn pé màá cooperate, màá tẹ̀lé wọn.
Are you sure?
Yes, sir. Yes, sir.
Okay.
One more thing, sir. Ṣé mímú tó mú mi lọ, ṣé kò ní affect career mi, sir?
Ah, no, no, no.
Ẹ sì lè sọ fún ẹ. Officer, màá tẹ̀lé yín, sir. Màá tẹ̀lé yín.
Ìyàwó mi, ṣé lóòótọ́ ni ọmọ mi Jùwọ́n ti kú ni?
Bó ṣe rí ni mo.
Ẹ yá dárayá o, ẹ dárayá o.
Ah.
Yes, sir.
Àbákẹ́.
Yes, sir.
Ah, mo rántí pé end of June ni wọ́n pè náà, kò tí ì pé, àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Àbí kàlẹ́ndà wa yàtọ̀ ni?
Rárá, sir. Ẹ ọkọ mi ló rán mi sí yín. So wọ́n ní owó kan wà láàrin ẹ̀yin àtàwọn, pé kí n bá wọn gba ṣíà yẹn, pé kẹ́ fún mi ní ṣíà títàwọn.
Ó ní owó wà láàrin èmi àti òun. Ẹ̀rọ ṣé kí wọ́n mú gbóǹbi tó wà ní? Kò lè sáàyè àti mú gbó tàbí mú nǹkan líle tábà ní pé bóyá orí ẹ̀ ò pé mọ́ kó tó lè sọ pé owó kan wà láàrin èmi àti òun.
Nǹkan tó sọ nìyẹn, ó ní owó kan dà yín pọ̀, kò yé mi.
Mi ò mọ̀ ń pa owó tó ń sọ yẹn. Oh yes, I mean, nígbà tó rí ẹ̀ ò dàrú.
Àdìsá, Àdìsá, orí pé mi fi Mr. C. Àdìsá ta ń pẹ́pẹ́, àbí wọ̀kọ́ àbọ̀rúkọ ẹ̀kọ́ nìyẹn. Wo, irọ́ ló pa o. Ẹ̀tọ́ kọ́ mi tó wà lọ́wọ́ ẹ, by fire by thunder, wàá filẹ̀. Tó bá yẹ kó tí ń ṣe fáwọn èèyàn kan, tọkọ mi ló máa fi stop ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ìwọ àgbàyà burúkú yìí. Wọ́n ti sọ bẹ́ẹ̀ náà, ìkà, ìkà. Fún mi ní ẹ̀tọ́ ọkọ mi, fún mi. Ó ti dọ́ kí ni?
Àbákẹ́, ó bá mi lóye, ò dẹ̀ pè mí lórúkọ.
Àti kí tún ni o.
Ṣé orí èmi mọ̀ pé ò ní èpò lójú tẹ́lẹ̀, pò kàn pretend ni. Ṣé wàá rí ibi tá a bá dé yìí, mo mú dá ẹ lójú. Àbákẹ́, ṣé o fẹ́ gbọ́?
Pé.
Lóòótọ́ ni owó, ọ̀rọ̀ owó wà láàrin èmi àtọkọ ẹ̀. Bẹ́tà jẹ́ gbé mi ní ti kàlùkàlù.
Ajé.
Kọ́bọ̀ kọ́bọ̀ kò ní gbà bẹ́ẹ̀.
Irọ́ ló pa, irọ́ ló pa. Ah, wo, ó dà gbé ẹ nínú bẹ́ẹ̀ tán tẹ́lẹ̀tẹ́lẹ̀, adìyẹ tí bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ bọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wo wà á dàmọ̀, ó máa jámọ̀. Ìwọ àgbàyà burúkú, ìkà, ó lè, ó lè. Ìkà àgbàyà, ó wàá sọ ni gbogbo gbèsè tó jẹ́, ó máa sọ ni, ó máa sọ ni, ó tí mọ ọkọ, ó máa gbà.
Mi àkótágìrì ẹkùn. Àdìsá tàǹpẹ̀pẹ̀. Èmi dààmú dààmú, mo dààmú onílé, mo tó dààmú àlejò. Ìyá.
Ó ti pa, ẹ ti pa, ṣe ń tẹ́ ń ṣe yí dá. Ó ti pa, ẹ ti pa, ayé mọ́lẹ̀.
Ọmọ mọ́mì máa jó síbi tó wù ọ́. Ìgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan lónìí máa jó síbi tó wù ọ́.
Àtòrí ẹ ṣáà fọ́ ni, kí ló dé?
Ó lè pè yẹn kìn ọmọ kan yẹn máa dárò rẹ̀ nọ́dọ̀ ni yẹn máa dán nọ́dọ̀ ni ẹ̀ ìdùn ni tí mọ́mì bá jáde sọ gbọ́.
Ok, owó àbí sí gbọ́ mi gbàgbé. Ẹ pẹ̀lẹ́.
Yeah, mo rò pé orí àlá tó tẹ̀ ṣe pè mí ni. Mo ti send 500,000 yẹn náà. Kí ni? No, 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 mi ò yẹ o. Mo dáṣẹ ni. Yes.
Number one. Baba. Charlie baba. Baba o. Baba one. Mo rí àwọn mutually standard tó ṣe kí ni tó ṣẹ̀wọ̀n lọ lórí tébù bàbá. Kí lẹ̀ ṣe fún wa gan bàbá kò yẹ everybody.
Ẹ èèyàn mi, time tá a ní láti celebrate làwa yìí, ẹ wá tí ì rí nǹkan kan, kí lẹ tí ì rí? Mo fẹ́ kẹ́nì kọ̀ọ̀kan yín kó béèrè nǹkan tó bóyá tó bá fẹ́ ní alẹ́ yìí. Àǹfààní wà fún ẹnì kọ̀ọ̀kan láti mú nǹkan tó bá wù. So ẹ béèrè nǹkan tẹ́ fẹ́ mu, ẹ béèrè nǹkan tẹ́ fẹ́ jẹ, torí bá ṣe wáyé ẹ ti rí nǹkan kan wà ní dá fún yàrá yẹ ẹni tí ò bá béèrè nǹkan tó fẹ́ mu, kò ní dá fún ìyá ẹni tí ò bá mú nǹkan tí ò béèrè nǹkan tó fẹ́ jẹ. Ẹ sọ mo ṣetán láti ṣàyè fún yín. Ẹ jọ̀ọ́ ẹ béèrè. Wọ́n ní ask and ye shall be given.
Tested number one. Bàbá, nǹkan kékeré mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ṣe mo ní test bench yẹn jíwa gan kí n máa kọ́ máa fi ṣeré, kí n máa fi wọ̀ ọkàn ìyẹn ni mo fẹ́ bàbá.
Ṣé wọ́n ló fẹ́ ni? Wọ́n ló fẹ́ ni?
Mo fẹ́ ní ẹ bàbá.
Consider it done.
Ọ̀la bàgbàlagbà number one.
Bàbá, ṣé gbàgbé nǹkan tó bá yín sọ last week ṣá?
Tí n bá ní mo gbàgbé nǹkan tó sọ fún mi, irọ́ ni mo ń pa, mi ò gbàgbé. Ayẹ fún ẹ lálẹ́.
Ah, bàbá àgbà yìí.
Alẹ́ ìlú máa gbà.
Bàbá àgbàlagbà oyè ta pẹ́pẹ́ tí ń ta báyé lé taya tọmọ. Bàbá, báwo ni mátà tèmi?
Mátà tiẹ̀. Mátà tiẹ̀. Kí ni mátà yẹn mo ti rántí? Jẹ́ kó dọ̀la. Okay?
Bàbá o. Bàbá àgbàlagbà, ẹ ṣáà mọ̀ nǹkan tẹ̀mí fẹ́ lọ́dọ̀ yìí.
Òrékè gbàgbé rẹ̀. Ọ̀tọ̀ láyé tí ẹ lọ́dọ̀ bàbá.
Kí bàbá lè mọ̀ pé àwọn sì tún àwọn sì keep on remain for us. Ní oya kí ni kò sá fún bàbá.
Gbòòsà gbòòsà gbòòsà.
Bàbá sókè ìdòbò rí bàbá yóò rí ọ tọrùn mọ́ ń rí ọ. Tabataba sókè ìdòbò rí òpètè ní gbàgbé ọ̀la.
Ẹ̀rà. Díẹ̀ díẹ̀ díẹ̀.
Yeah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan kẹ́ tó máa lọ.
Ṣé mo sì bẹ̀rù mọ̀ pé mò ń kánjú náà? Mo sọ fún ẹ pé mò ń kánjú lọ́bì kan kí n tó jáde síta tẹ́lẹ̀.
Mo mọ̀.
Okay.
Kò ní pẹ́ rárá. Kò ní pẹ́. Ẹ wo, àwọn ọ̀rọ̀ kan ló ń gbé mi nú láti ìbẹnujọ́ mẹ́ta yìí. Ẹ wo, ará ilé ẹni ló máa mọ̀ lámòdì. Wèrè lálàtà máa pè é.
Kí ni problem ẹ? Kí ni nǹkan náà tí ara ilé mọ̀ lámòdì táràtà mọ̀ ní wèrè? Speak straight or I go.
Nǹkan tí mò ń try àti sọ ni wípé ọ̀rọ̀ ọ̀rẹ́ yín Mr. Ṣùbọ́mi tó wà lẹ́wọ̀n yẹn ni mò ń sọ. Ẹ wo, látìgbà tó ń ti wà lẹ́wọ̀n, ẹ yọjú sí wọn rárá. A tún gbọ́ wípé ìyàwó àtàwọn ọmọ wọn kú, síbẹ̀síbẹ̀ náà ẹ yọjú sí wọn. Ẹ wo, kó wọ́n lọ jẹ́ pé ìsọlẹ́nu lẹ̀ ń wá fúnra yín o.
How is that any of your concern? Kí ni nǹkan tó kàn ẹ́ ń bẹ̀? Ta ló fẹ́ sọ ẹ lẹ́nu? Kí ni tiẹ̀ ń bẹ̀? Ibi tó bá fi ẹlẹ́mọ̀ ṣọ̀ṣọ́, ibẹ̀ ló ń ṣọ́. Ṣadé, kí ni tiẹ̀?
Ah, ó rà mí, ó dẹ̀ kàn mí nítorí pé ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì ni. Ẹ̀wọ̀n àwọn aráàta wọn máa sọ̀sọ́kùsọ ni.
Torí pé ó jẹ́ ọ̀rẹ́ mi. Kí ló tó ràn ṣọ́gbà ẹ̀? Why tó ṣọ́gbà ẹ̀? Ó sì jẹ́ kẹ́lẹ́nu sọ nǹkan tó bá wù. Ìwọ̀fà lẹ́nu, ibi tó bá wọ ẹlẹ́nu ló lè ràn lọ. Ìwọ gbọ́n nǹkan táwọn èèyàn máa ń sọ ni pé ẹlẹ́nu á máa mí lásán. Yẹ kó máa mí ẹnu wọn náà. Àwọn náà lẹ́nu wọn, jẹ́ kó sọ nǹkan tó bá wù wọ́n. Wait, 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 wait. Kí ló dé tó yẹ pé ẹ business oní business ló mind? Ibi tá a fi ẹ ṣọ́nú ilé tó yẹ kó mind, kí ló dé tó monitor ẹ? Kó jẹ́ ẹ region tiẹ̀ tó jẹ́ president bẹ́ẹ̀, kó dẹ̀ máa ṣọ́. Kí ni tiẹ̀ mẹ́? Girl, mo ń jáde lọ.
Kí ni mind business mi? Ṣé business mi náà lélẹ́yìí? Tó bá yá sí wọ́n sọ pé ìyàwó ilé náà ló ṣe kinní kan, kò ṣe kinní kan tó. Irú wàhálà wo lélẹ́yìí náà? Bẹ́ẹ̀ ni màmá bá sọ, ó máa máa ran orí mọ́lẹ̀ bíi fáàní ibo ni. Ah!
Ẹ kú dédé wòye o, ẹ̀yin èèyàn wa. Ìròyìn ọjọ́ kan rí ni mo mú wá láti ìkànnì Àjọni wa. Adémọ́lá Adéníyì lórúkọ tèmi. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba orílẹ̀-èdè yìí ti jẹ́jẹ́ ìrànwọ́ àti àtìlẹ́yìn fún àwọn àgbẹ̀ ilẹ̀ wa. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí ti dóòlà ẹ̀mí àwọn ọmọ Chibok díẹ̀. Gómìnà ìpínlẹ̀ yìí ti tú àwọn ẹlẹ́wọ̀n mẹ́ta sílẹ̀. Orúkọ àwọn náà ni Ṣùbọ́mi Ògúndèjì, Bùkọ́lá Ògúnlẹ́yọ̀.
Olúwa ọba ṣe o, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
Àti àlàáfíà fún pọ̀pọ̀ ṣìnṣìn
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Ọmọ mi Sàṣùbọ̀mí, ọ̀rẹ́ dáadé ẹ̀ tó wà lẹ́wọ̀n láti iye ọdún yìí, wọ́n ti tú wọn sílẹ̀. Olúwa ṣe o, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa mà ṣe, Olúwa mà ṣe, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run.
Mr. Subomi, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o, títóbi Ọlọ́run. Ìgbà tí mo ní sọ fún Làbákẹ́ ló jọ̀wọ́ pé Ọlọ́run tó yọ Yẹ́sùfù kù nínú kànga kó máa rántí Mr. Subomi náà, ṣùgbọ́n ló délé ìbáyìí. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi Làbákẹ́, èyí tó yẹ kó jọjọ ayọ̀ ẹ, àìwọ̀ lọ àtọ ẹbí wa lè máa péré ẹ o. Kí la fẹ́ sọ? Tó bá wù ẹ́ náà ló máa ń ṣe. Pàdé, ṣé you remember that mama, my friend now, Mama Juwon, that used to come here? That my friend, Ayomi, ṣé you remember that my friend now? Eh?
Yes, Mommy, what happened to her?
You don't know what happened. You are still asking me what happened. Shebi they just say that the husband, Mr. Shubomi, has been released from jail. Oh, ah, ọmọ yóò mọ eh, my friend. Ah, ah, ó máa ṣe wọ Ọlọ́run, àìní ọjọ́ ìdùnnú ló yẹ kó jẹ́.
Ṣùbọ́mi, mo kí ẹ kú oríire pé o jẹ́ kan nínú àwọn tí wọ́n jàǹfààní àwọn tí gómìnà ìpínlẹ̀ yìí tí wọ́n yọ̀ǹda láti ṣe àmì ayẹyẹ òmìnira ti orílẹ̀-èdè yìí. Mo kí ẹ. Mo fẹ́ kó mọ̀ wípé ẹni tó máa gùn ẹsẹ̀ rẹ̀ àtẹ́rìn o. Àkọsílẹ̀ tó ti kọ́ ni pé ní àwọn àkókò kan ó lànà condition yìí kọjá. Now, inú ayé ló tún padà lọ yìí o, níbi tí àwọn ìkookò àti àwọn àmọ̀tẹ́kùn wà. Ó ní láti ṣọ́ra gidigidi kí ìkookò ẹgbẹ́ rẹ̀ kó má bàa pa ìkookò tiẹ̀ gangan jẹ. Ó ti yẹ, torí pé okùn tó bá gbìyànjú ṣubú, èèyàn gbọ́dọ̀ kíyèsí kó má bàa tún tẹsẹ̀ bọ́. Wọ́n ní tọmọdé bá ṣubú, á wo wájú; tágbà bá ṣubú, á wo ẹ̀yìn wò. Àbọ̀rọ̀ tó fọmọlúàbí o.
Ẹ ṣé gan ọ̀gá, ẹ ṣé gan, mo dúpẹ́ sá. Mo dé appreciate ọ̀rọ̀ ìyànjú tẹ́ gbà mí. Gbogbo àdúró tì yín náà níwọ̀nba àgbà tí mo fi wà ní ọgbà yìí, mo really mọ rírì oore tẹ́ ṣe gan sá.
Ọlọ́run ká dúpẹ́ lọ́wọ́.
Mo wá gbàdúrà wípé àwọn ọmọ tí yín náà wọ́n ní ṣubú dànù sá. Ẹ ṣé gan ọ̀gá, ẹ ṣé.
Officer, ẹ mú lọ sí ibi tí àwọn ẹrù ẹ̀ wà.
Ẹ release gbogbo personal effects ẹ fún. Jẹ́ sọ fún àwọn tó wà lẹ́nu gate, ẹ gbọ́dọ̀ gba nǹkan kan lọ́wọ́ ẹ o, ẹ̀yin náà ni pé ẹ ti fọ́ funfun, right?
Ó parọ́ kẹwẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà o, ogun tó ti ṣẹ́ ò ní gbérí mọ́, ẹ dẹ̀kú ẹ̀yọ Ọlọ́run, ẹ pẹ̀lẹ́, a ní rírú ẹ̀ mọ́.
Ẹ̀gbọ́n Ṣùbòmí, ẹ pẹ̀lẹ́, ká ṣáà máa dúpẹ́ pé mi ò tiẹ̀ bọ́ síbẹ̀, gbogbo àkólọ yín tó ti lọ, Ọlọ́run á dá padà, ẹ pẹ̀lẹ́, ṣẹ́ gbọ́.
Ẹ wo gbogbo ọ̀rọ̀ tá a ti bá yín sọ nínú ilé, ẹ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ̀yin ní kẹ́ ẹ mú lò. Ẹ ọkùnrin ní ẹ̀yin lágbára Ọlọ́run, gbogbo àdúrà tí wọ́n ń ṣe náà yóò mọ̀ yín. Kẹgbọ́ ẹ wá jẹ́ kí àwa máa lọ.
Òun ni òun ni òun ni that tall guy o. Nice one. Move, move.
Deji, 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 ah, Deji, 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 Deji.
Ìwọ, irú ẹ ló ń bá Àdìsá ta pẹ́pẹ́ dulẹ̀. Ìwọ mi ò lára ẹ, ìwọ tó jẹ́ pé o kéré bí elephant, you small like elephant, I go mash you, get mad.
Ẹ pé Àdìsá ló ní kẹ́ wá pa mí àbí lórí ilẹ̀ mi? Mo fẹ́ kẹ́ mọ̀ pé Olúwa ló ní ilẹ̀. Ilẹ̀ mi ni ẹ̀rẹ̀ tó fẹ́ pa mí. Èmi ò ní kẹ́ má pa mí o, ṣùgbọ́n tẹ́ bá pa mí, Ọlọ́run ò pa mí. Ẹ wá sọ f'Àdìsá, ẹ sọ f'Àdìsá dágbẹ́pẹ́ pé nígbà tá a bá pàdé lọ́run, a máa bẹ̀rẹ̀ sí Jésù.
Ok, ó lálàpà pàdé lọ́rùn àbí? Ó dáná, jẹ́ kí n jẹ́ kó mọ̀ sórí ìka kan tó ń wo yìí, olùṣẹ̀kẹ̀rẹ̀ kó dún kíkì ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá báyìí, ó ní wàá fi gbá mú àwa ṣe kí ni á dún ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, àmọ́ jẹ́ kí ìyá ẹ mọ̀ kò ní dá fún ìyá ẹ, ìyá ẹ, ìyá ẹ.
Ẹ ìwọ ọlọ́sọ̀rọ̀ season 2 àbí? Kí ló fi ṣú ọ̀fẹ́ pé season 2 yẹn gan wàá wò tán?
Ẹ̀yin lè bá wẹ̀rẹ̀ fáwọn ẹ̀ náà. Olórí burúkú ni yàrá jẹ eléyìí. Olórí burúkú tó ọmọ kan tó kọ tó kọ́lé ẹ̀dì rẹ tó tún lọ gbé tẹlifíṣàn bẹ̀ jáde rẹ lójú tó fi wò ó ni. Ẹ jẹ́ kí n fi bí ẹ jẹ́ kí n fàyà ìdànù ẹni wọlé. Ẹni lọ́wọ́ ti sàfùtà pípẹ́ fa wèrè. Ìjà ẹ̀ jẹ́ kí èmi sharp shooter jẹ́ kí n fọ́ orí ẹ̀.
Má fọ́ lórí, kò sí ìdájọ́ ìbọn rárá. Ẹ flash ẹ ti fọ́ ẹ̀ dànù. Flash ẹ̀ mi kà fọ́ bí ẹ. Flash ẹ̀.
Ìyá ìgbà. Tagbẹ́gbẹ́, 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 mọ́tà bípa. Asọ̀rọ̀ bí agbọ́n, bí agbọ́n. Tàǹpẹ́pẹ́, tàǹpẹ́pẹ́, tàǹpẹ́pẹ́.
Tòun tẹ̀rín ló ń lọ, ìtàkùn tó ní kérin má jánà.
Tòun tẹ̀rín ló ń lọ, tòun tẹ̀rín ló ń lọ, ìtàkùn tó ní kérin má jánà, tòun tẹ̀rín ló ń lọ.
Tòun tẹ̀rín ló ń lọ, ajá tó rí kòkò tó ń gbó, èṣù ṣe kókó, ajá tó ń gbó lèṣù ń ṣe. Abẹ́rẹ́ wọ́n ránṣẹ́ sí kòkò kó wá jọba lápáta. Ìkòkò bú sẹ́kún ni o. Wọ́n ní kí ló dé? Ó ní àtẹ̀ràn àtẹnìyàn oúnjẹ òun ló ń ṣe, tóun bá jọba lápáta nǹkan ó ṣe lọ́gbà ẹ̀ràn. So what are we talking about? Ẹ tó bá ti dùbú àwa ti gbé e, ẹ ń tamiláyà takuláyà àbá òun ti lọ́n tiẹ̀ nìyẹn, ó ti lọ́n tiẹ̀ nìyẹn. Tó bá táyé wá ìran dínà ẹ ò ní ṣe kí ni, kò ní takuláyà. Ẹ wọ ẹ enjoy life yẹn. Tukú ẹ ti life àkúntùkù tó bá gbọ́ àkúntùkù.
Bàbá àgbàlagbà. Asọ̀rọ̀ bí agbọ́n, bí agbọ́n.
Bàbá mi, ẹ ṣàfẹ́ bẹ́ ṣe ń ṣe yìí, ẹ ṣe gbìyànjú kẹ́ ẹ dìde kẹ́ ẹ dárayá díẹ̀.
Ìjà ṣé bójú ṣe rérè yìí ta fi ń jobi lọ́jọ́ ìdẹ? Tó bá sọ fún mi pé èmi ló máa ṣẹja jiná, màá má jiyàn.
Kí ló dé tí ẹ̀yin èèyàn ń wọlé báyìí? Èmi gbàgbé yín sọgbà ẹ̀wọ̀n. Àbá ló yẹ pé bẹ́yìn ṣe wà nínú ẹ̀wọ̀n ń bẹ̀ yẹn, ó ní àwọn ogun tèmi ń jà níta ń bí báyìí láti make sure pé ẹ pẹ́ ń bi tẹ́ wà yẹn. Ẹ̀yin ṣe ọmọ iye lọ́ọ̀yà tí mo gbà ní. Ẹ̀yin èèyàn yíwọ ẹ̀ mọ́re o. Look, bí ẹ ṣe wà ń bẹ̀ yẹn ni mò ń try láti make sure pé a gba àwọn lọ́ọ̀yà tó máa bá yín appeal, tó máa bá yín appeal. Ó tó 40 lawyers tí mo gbà. Wọ́n kọ́kọ́ introduce àwọn lawyers yẹn sí mi. Wọ́n yóò introduce títí títí tí nígbà tá a rí pé ànáwó náwó àròjútu ẹ̀, wọ́n tún la introduce mi sáwọn kan nílọrin pé wọ́n mọ̀ nípa sharia law, wọ́n mọ̀ nípa sharia this thing. Làbá bẹ̀rẹ̀ sí kó wọn wá, bẹ̀rẹ̀ sí kó wọn wá. Kò sí lọ́yà, kò sí tí ó gbà tó 1 million náà àwọn lawyers yẹn lẹ́nì kọ̀ọ̀kan. Kí ló dé? Ẹ tó wà láti mọ̀lé òmẹ́ tó ń jà fún oníta o, ó dùn mí gan fún nǹkan tó sọ yẹn o. Bàbá, ó yẹ kí ẹ máa show pé ẹni yìí tiẹ̀ try fún mi. I tried. Àfi lọ́yà tó bá introduce mi ni mi ò ní gbà pé káwọn ọmọ yìí tó ń rí mi bí ẹ̀gbọ́n yìí tó ń mú mi tó ń ní respect fún mi kọ́ máa pẹ́ ibi tó ń wà yẹn. Bàbá, kò dáa o, Yorùbá ẹ ah ọ̀nà.
Ẹ má bínú, ẹ ó dẹ̀ tí ó ti tán náà nìyẹn.
Ó dùn mí o, ó dùn mí, ó dùn mí, ó dùn mí gan, ó dùn mí gan, ó dùn mí gan o, ó dùn mí gan because mo ṣe wàhálà jù kí o wá bọ́ síta ń sìn kó máa sọ kábàkàbà, ó dáná.
Ẹ̀gbọ́n Àdìsá, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo ní kí wọ́n bá yín ni pé ká lè pín owó yẹn bó ti tọ́ àti bó ti yẹ, ká dẹ̀ má gbàgbé àwọn ẹbí Kúdáìsí náà tó jẹ́ kẹta wa.
Owó èwo? Àní owó tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí làwa fi ń pe lọ́ọ̀yà lọ́tún ló sì ń gbà bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ tọkàn wa ò balẹ̀ pé ẹ kò yẹ kẹ́ wà ń bẹ̀. Bá ṣe ń pe lọ́ọ̀yà ń bí là ń pe lọ́ọ̀yà. Gbogbo àwọn lọ́ọ̀yà tá à ń gbà, kò sẹ́ni tí a náwó fún. Ó kéré jù, lọ́ọ̀yà kọ̀ọ̀kan gba 1 million.
Ẹ̀gbọ́n Àdìsá, 20 million la sọ̀rọ̀ pé owó ètò
40 lawyers la gbà. Àbó ògbọ́n tí mo sọ, nígbà tó yá wọ́n tún lọ káwọn kan wá láti Ìlọrin àti kínní Kogi. Wọ́n ní wọ́n mọ̀ nípa sharia law.
Ìyọ̀nà méjì máa lè jẹ́ yẹn, ẹ̀gbọ́n Àdìsá, torí Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Wàhálà wà báyìí o.
Kí ló ń ṣe ẹ́? Aná kinní kan wo ni.
Ẹ̀gbọ́n Àdìsá, àjìyà tó ní ẹgbẹ́ wọn. Ọ̀rọ̀ owó tún rẹ̀ ti sọ pé ṣùgbọ́n lọ́ọ̀yà tó yẹ tẹ́ wà wọ́n wà ní ọgbẹ̀ wọ̀ dandan ìgbà lọ́ọ̀yà 1 million àbí kílẹ̀ pé.
40 lawyers. Ẹni tó mọ̀ wà lẹ́wọ̀n máa kó máa mẹ́ni tó ń jà fún òun níta o. Owó. Ah ah ah, ó ti yé mi. Wo nǹkan tẹ́ ń wó ilẹ̀ rò pé èmi ni mo fowó yín ṣe. Irọ́, irọ́ ńlá. Irọ́ o, Ọlọ́run ló ṣe léyìí o. Gbogbo owó tí ẹ̀yin gbọ́kànlé yẹn láti fi gbà lọ́ọ̀yà láti fi ṣẹjọ́ tán o. Ọlọ́run ló ṣe léyìí o. Kí wáyé pé ìyẹn lẹ lọ́n fi pé ó kọ́lé ẹwọ inú ilé ẹ̀ bó ṣe fáìn, ẹ gbàgbé ẹ̀. Ọlọ́run ló ṣe léyìí.
Kúdáìsí òkú lásán ni. Wọ́n Àdìsá, jẹ́ kí n sọ fún ẹ, mi ìbá ṣe ń ṣe wọ́n gbà yìí o. Mo fún ẹ ní ọjọ́ 3 péré kó fi produce ìpín owó tèmi, bí bẹ́ẹ̀ kọ́.
Ẹ kọ́ mo lè sọ̀rọ̀ bàǹtàbàǹtà sílẹ̀ báyìí kò lè máa lọ. Bọ̀kọ́ yìí, má fún mi níjọ́ 3, fún mi ní wákàtí 3. Kọ́ bọ̀ kọ́ bọ̀ tí ó dáa ètò ń yọ o ò lè rí gbà nínú owó yẹn, àjẹgbé mi ní ti kàyọ̀kàyọ̀.
Tó bá wá rí bẹ́ẹ̀, fi dẹ́ lójú pé ẹ̀jẹ̀ á ṣàn, okùn á sùn.
Agogo ọ̀run, agogo ọ̀run, agogo ọ̀run lù káráyé kó máa gbọ́. Jẹ́ kí n wo bí ìran ẹ tí ó bá ní dọ̀là ẹni ló máa kú.
Tàǹpẹ́pẹ́, tàǹpẹ́pẹ́.
Yes. Kí ló tún wà mí báyìí? Ṣe bẹ́ẹ̀ mi sọ fún ẹ pé o gbọ́dọ̀ débi mọ́, pé ṣóṣó méjì ò gbọ́dọ̀ fojú kanra wọn.
Ajá tó wọlé tẹkùn, ṣé o mọ̀ pé kú ló ń wá ni? Ajá tó rí kòkò tó ń gbó, èṣù ò ṣe kókó, ajá lèṣù ń ṣe. Tí n bá fi ẹ́ lánu báyìí, ṣé ọmọ ara yóò tún ní sọ pé mo burú? Ṣé wọn ò ní sọ pé mo tún dé, mo burú?
Àdìsá, Àdìsá ta ń pẹ́pẹ́.
Ọkùnrin ló ń ké sí.
Mo mọ̀ pé o lágídí, mo mọ̀ pé o ní agídí gidi gan ni. Ajá ẹ̀ tó fẹ́ sọnù ni kò ní gbọ́ fèrè ọdẹ. Jẹ́ kí wọ́n sọ fún ẹ o, owó tẹ́ kó pín fẹ́mi àti Kúdàísí àti filẹ̀ fún ẹ. Ṣùgbọ́n ní èní, màá jẹ́ kó o mọ̀ pé o ò ní gbélé ayé yìí kó o ná owó náà. Tó bá rí bẹ́ẹ̀, ẹni yára lògùn gbé e. Ṣáà wá jẹ̀bi ni. Ayé má níkà o. Ayé níkà títí wọ́n mú kán wọ́n sọ kán sómi. Wọ́n bínú iyọ̀, wọ́n dayọ̀ sí èpẹ̀. Àṣé kò séèyàn mọ́. Kárẹ́ni bárìn ló kù. Àṣé ẹranko làdìsá, ẹranko lásán làsàn, ó kọ̀ daṣọ èèyàn bora ni. Abájọ tí kú fi wá sọ̀rọ̀ ẹ̀ dàṣá tó ń gbódìdí èèyàn láìròtì. Kúdáìsí kú. Kí ló pa? Ta ló pa? Ṣé bí wọ́n gbé búrẹ́dì fún náà ni? Wọ́n gbé sachet water fún. Wọ́n tún wá fún energy drink. Ó jẹ́ tán. Ó bẹ̀rẹ̀ sí í pariwo inú. Ṣé bí wọ́n gbé fẹ́mi náà, èmi náà kọ̀ jẹ́ náà ni. Tó túmọ̀ sí pé tí n bá jẹ́, èmi náà á dẹni àná. Ọjọ́ tí mo wá sọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ yìí fún ìyàwó mi, kò tọ́jọ́, kò tóṣù, wọ́n ní wọ́n yìnbọn pa. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi báyìí ni wípé Àdìsá ló sọ̀rọ̀ ẹ̀ di tanpẹ́pẹ́ tó ń tàyàn ní àtàpá.
Gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, situation worse jù báyìí lọ. Gbogbo ilẹ̀ ṣáà mọ̀ pé HND ni mo ní. Ìgbà tí yóò dáàrí nǹkan fi ṣe kan la wá sí level àwọn local people báyìí. Ẹ ta ni ò kàwé nù yín? Síbẹ̀síbẹ̀ náà kọ́ bọ́ ò bá èlò kan lọ́wọ́ yẹn.
Ẹ wò ó tẹ ó sú èmi. Gbà tí mo máa délé lánàá, ìyàwó mi béèrè owó, mo jẹun látàárọ̀, mo tún jáde láàárọ̀ ẹ̀, mo tún gbọmọ fún wọn ni.
Ẹ wo ẹ̀gbọ́n Àdìsá, bó ṣe wà ní líìkì ló wà ní gbàǹjà.
Nǹkan burúkú ló wà ní gbàǹjà yìí. Nǹkan burúkú ni.
Má jẹ́ n parọ́ fún yín.
Ẹ wá kò yẹ kó rí bẹ́ẹ̀.
Tọ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Yes na.
Èmi má ṣe ní ₦500 lọ́wọ́. Ẹ̀gbọ́n Àdìsá, mo ní ₦500 lọ́wọ́.
Ó ti dáa.
Bẹ́ẹ̀ tá a máa fi parí iṣẹ́ lénìí, bóyá kí n kàn ṣáà wá nǹkan fún yín ní 500 yẹn.
Àparí iṣẹ́ o, àparí iṣẹ́ lẹ́nu o, arówó sí arówó sí o. Ṣé 500 yẹn ẹ ṣáà fi mi 250. Kí wọ́n ní nǹkan mú 150 kò fún ọ 100 ká ṣáà rí nǹkan kan mú
lọ. Ń gbọ́ kúdà yìí sí.
Ṣé mo ní nǹkan lápò ni?
Ó tẹ́ lọ́rùn.
Ó tẹ́ mi lọ́rùn. Nǹkan bó ṣe ga. Wà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi wo nǹkan lára mọ́tò yìí. Tí n bá ti wà ní high speed.
Mo máa ń gbọ́ sound kan, ó máa ń jack. The inside ọwọ́ ẹ̀yìn nísàlẹ̀ yẹn náà, mo tún ń gbọ́ the same sound níbẹ̀. Mi ò mọ̀ bóyá ẹ máa lè bá mi wò.
A máa wò sá.
Ok, ẹ ṣé gan. Ẹ àti pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ get conjunction yẹn, mo dẹ̀ ti wá rí nǹkan yẹn, but mo ń wò pé time tẹ máa fi ṣe kí n kú lọ fi get ẹ̀, kí n má jókòó lásán. Security wà ní ọwọ́ ibẹ̀ yẹn tẹ bá ti tẹ̀. All right, ẹ ṣé gan.
Oya, lọ. Ẹ ṣí bonnet, ṣí bonnet. Jẹ́ kí n dúró lẹ́yìn. Ó yá, mò ń gbọ́.
Ó yá, gbé sí reverse.
Ó rí ẹ náà, ah, fi sí reverse jàre. Kò ní move ẹ tó. Ó yá gbọ́ sound ẹ̀, ó yá gbọ́ sound yẹn.
Ok, ẹ dúró, màá gbé jack jáde.
Ó yá gbé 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 gbé, ó jẹ́ kó gbé jack. Gbé jack. Jack jack jack.
Ẹ wá, ẹ wá, ẹ wá, wá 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 wò kọ́.
Wọlé ó ní ká kí ni nǹkan náà?
Owó ni, owó ni.
Dọ́là ni o.
Owó ni. Ẹ̀gbọ́n Àdìsá. Owó ni. Ah, owó ni o. Ee. Eh. Ah. Ah.
Èmi ò sí bẹ́ẹ̀ o. Mi ì lè mólè mọ́lẹ̀ o, mi ì lè mólè mọ́lẹ̀ o.
Ee, kúdà ìsí. Kúdà ìsí. Ẹ̀gbọ́n Àdìsá. Owó ni. Ah, owó ni. Ah, owó ni, owó ni. Owó ni, ọ̀dà Àdìsá. Owó ni. Ah, púpọ̀.
Ẹ̀jọ̀ lọ sínú mọ́tò ṣe fẹ́ ṣe kílẹ̀.
Chikamaja, Chikamaja, agade, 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 agande. Àpèkánú kò. Owó, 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 àpèkánú kò. Owó. Owó, ẹsẹ̀ owó, kẹ̀kẹ́rẹ́kẹ́rẹ́ tó lówẹ́rẹ́ kókókó. Owó, ẹsẹ̀ ẹsẹ̀ owó. Ah, yeah, yeah. Ah, whoa, whoa, ah, yeah, yeah, ah, whoa, whoa. Ó parọ́ kẹwẹ́, ó sọ pé kẹwẹ́, ó parọ́ kẹwẹ́, ó lóhùn kọ́. Ó parọ́ kẹwẹ́, ó mú kún kẹwẹ́, ó lóhùn kọ́. Tapẹ́pẹ́, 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 mọ́tà pípa. Asọ̀rọ̀ bí agbẹ́, bí agbẹ́. Tàǹpẹ́pẹ́, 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 tàǹpẹ́pẹ́.
Mọ̀ iṣẹ́ yín ó mì pé professional job.
Tapẹ́pẹ́, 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 mọ́tà pípa. Asọ̀rọ̀ bí agbẹ́, bí agbẹ́. Tàǹpẹ́pẹ́, tàǹpẹ́pẹ́, tàǹpẹ́pẹ́.
Kúdà ìsí, ó ti gbé. Kúdà ìsí.
Ó ti pa, ẹ ti pa, ṣe ń tẹ́ ṣe yí dá. Ó ti pa, ẹ ti pa, ayé mọ́lẹ̀.
Kúdà ìsí, ṣé kí n gbé fún
Ẹ̀gbọ́n Àdìsá, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí àwa làwa méjèèjì la gbé òkú yẹn débi tó dé o. Àdẹ̀mọ̀ bóyá ẹnikẹ́ni ń wò wá. In case tí wọ́n pé wọ́n lọ rí ya, kí wàhálà má bàa ṣẹlẹ̀, kó má bàa dọ́dọ̀ yín, torí ẹ̀ la ṣe gbé owó ìfún yín. So wọn àwọn rí wa náà, kò sẹ́ni tó rí wa, a lè sọ.
Wọn lè rí yín. Wọn lè rí yín.
Ẹ àmọ́ a lè ní wọn ò rí wa kó jẹ́ pé àwọn èèyàn rí wa. Tí wàhálà bá padà yọjú, ẹ̀gbọ́n Àdìsá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ tọ́jú owó yìí dáadáa o.
Nígbà tí ìṣèpá ṣẹ̀ṣẹ̀ mọ́ra wá. Tó tọkàn yóò bá dẹ̀ mọ́ ṣe jẹ́ àpín bí ẹ fọkàn yín balẹ̀ náà, ṣe bọ́wọ́ mi ló wà. Kò lè sí nǹkan kan. Àmọ́ aṣọ yìí ò ẹ bẹ̀rù lọ káwọn èèyàn máa.
Tabataba sókè yìdòbò rí bàbá yóò rí ọ tọrùn mọ́ ń rí ọ. Tabataba sókè yìdòbò rí òpètè ní gbàgbé ọ̀la.
Wọ́n lárákùnrin wa wà.
Ìwọ mo dúró de.
Ẹ wá o, ID card mi, ìmọ̀ mo fi sí, báwo mo ṣe ṣe? Mo dáràn àbí.
Àṣemọ́tò, àṣemọ́tò, àṣemọ́tò. Wo táyà yẹn, wo táyà.
Ẹ ká sọ wá.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni Mr. Subomi Ogundeji?
Èmi ni. Èmi ni.
Ẹ jọ̀ọ́, wọ́n fẹ́ rí yín lágọ̀ọ́ wa.
Move. Oya, move. Move. Where you go? Come here. Come here. Join there, my friend. What do you mean? Join there, my friend.
Wọ́n ṣe mọ́tò ní, èmi ṣe mọkálíkì.
Please, please.
Respect yourself.
Ìwọ lọ́rọ̀ ẹ̀.
Respect yourself.
Èmi wọ́n ṣe mọ́tò ní. Move.
Open your door, my friend. Move. You make any
Màá wọlé, ẹ má kọjú èsì mi, ẹ jọ̀ọ́, ẹ má kọjú.
My friend, listen.
Àdìsá wá sọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́. Ọ̀rọ̀ mi wá fẹ́ di ọ̀rọ̀ fàdápakún àdánù ikún tún lọ. Ṣùgbọ́n o, màá kó yí Àdìsá wípé ìjẹ tá a jẹ tẹ̀tẹ̀, ẹnìkan ò gbọdọ̀ jẹ dágunró bẹ́ẹ̀, torí dágunró tí èmi kò ṣeé jẹ.
Arákùnrin, kí làwọn nǹkan wọ̀nyí ṣe fún ẹ tó fi ń gé?
Inú wọn bí mi ni, wọ́n ń disturb life mi, mo dẹ̀ ní láti gé wọn kúrò. Mo ì máa gé sí tí ẹ̀ bá ṣọ́ra gan, máa gé tí gbòǹgbò tí gbòǹgbò.
Tó o bá tún lọ rè gé, yóò bù ẹ́ lọ́wọ́ o.
Kò lè bú mi lọ́wọ́.
Ó máa bú ẹ lọ́wọ́.
Kò lè bú mi lọ́wọ́, máa gé.
Wà á kábàámọ̀ pẹ̀lú ẹ̀ gan. Mo tún sọ fún ẹ, yóò bù ẹ́ lọ́wọ́.
Kò lè bú mi lọ́wọ́.
Dá dúró, yóò bù ẹ́ lọ́wọ́.
Daddy. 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 Daddy.
Yee, Aláníṣà. Kí ni?
Tí jókòó dé yìí ní sitting room. Ìdẹ̀rí torí ẹ̀ mo ṣe rò pé kí wọ́n bá yín ní bedroom.
So torí ẹ̀ ló ṣe wá jí mi lẹ́bàá yìí. Ṣé o gbọ́dọ̀ ní sùúrù kí n fi jí ni? Tí bá dẹ̀ jí, tí n bá wá sí living room, gbogbo ohun tó bá fẹ́ bá mi sọ, wá bá mi sọ. Must you disturb my sleep? Ẹ kí ló dé? Ṣé bó o kàwé náà? Ẹ bá jẹ́ tí ó kàwé sí ló ṣe bẹ́ẹ̀ yẹn, á ní kò gbọ́n. Ṣé bí wọ́n lọ school now? Institution ló wà. Must you wake me up? Ó mọ̀ pé tó bá jí bẹ́ẹ̀ yẹn, tó jí lójijì, orí lè máa fọyàn, ó lè blood pressure ẹ̀ lè rise. What are you saying? Ó yẹ kó mọ̀ pé tí bá jí, màá wá sí pálọ̀ kí ó dà. Kí ló dé tó fẹ́ rí mi?
Ẹ má bínú. Ẹ mo ní kí n sọ fún yín pé mo ti fẹ́ máa lọ school, then owó.
Ṣòtàn, ṣé bí wàá dẹ̀ jẹ́ wàá dúró sí pálọ̀ tèmi tí ń bá jí, gbogbo ohun tí yóò bá kó jẹ, wàá dẹ̀ sort it out. Now you disturb sleep mi. O mọ tí mo mọ oorun tí mo ń sùn, o mọ how deep. Ah, God. Go.
Sir?
I said go. Go, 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 go. Go now. Ah.
Daddy.
Go. Come on. Go. Ah, ah, God. Ènìyàn undergraduate kò mọ̀ pé èèyàn láti jẹ́ kí èèyàn sùn dáadáa, tí èèyàn kí èèyàn jí fúnra rẹ̀ kó dẹ̀ béèrè nǹkan tó fẹ́ béèrè. Ah, God. Dẹ̀ disturb bàbá yẹn ṣá. Bàbá yẹn ní, bàbá yẹn lójú àlá yẹn pé kí n yé gé, kí n yé gé àwọn kan. Kí ni ìtumọ̀ yẹn rẹ̀? Bóyá bàbá yẹn ò bá dẹ̀ sọ̀rọ̀ yẹn tán ká nílé yóò wá tàbí jì. Ó ní nǹkan tí bàbá yẹn fẹ́ sọ lẹ́yìn. Stupid girl.
Ọlọ́run, ọmọ mi dọwọ́ rẹ. Àdìsá, gbogbo ibikíbi tó bá rìn sí máa bá ń sọ o. Má jẹ́ kókò náà bú o, má jẹ́ orí wàhálà o, má jẹ́ òkèlè nìyí o. Gbogbo ibikíbi tó bá rìn sí kó máa bá àánú rẹ pàdé. Ọlọ́run, má jẹ́ orí dààmú o, má jẹ́ orí nira, má jẹ́ kókò náà bú.
Ọlá títóbi rẹ Ọlọ́run, ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ṣàánú mi o.
Ilẹ̀kẹ̀ woman yìí máa fine kẹ́.
Mọ́mì,
Yes, dear.
mọ́mì, ẹjọ́ daddy ni mo fẹ́ fi sùn yín.
Ẹjọ́ daddy. Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, kí ni mo ṣe fún daddy gan? Ẹ kí ni mo ṣe fún daddy? Kò sígbà tí n bá lọ bá daddy báyìí pé mo need anything látọwọ́ wọn. Wọn ní dá mi lọ. Tí bá tún ní mo tún fẹ́ rí ọmọ daddy, ṣe ni daddy máa lé mi dànù. Ẹ mọ́mì, daddy hates me. Yes.
No, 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 Duni, stop it. Kí ló mọ̀ pé daddy ẹ hate ẹ? Wọ́n hate ẹ o. Ṣé wọ́n mọ̀ wípé abánigbé mọ́mọ́ wa ẹni, ọ̀tá ẹni ni? Ó dẹ̀ mọ̀ pé daddy ò ráyè Romeo and Juliet débi pé èmi ìyàwó ẹ̀ gan. Àti wípé bóyá rò pé o fẹ́ béèrè owó lọ́wọ́ òun ló ṣe lé ẹ dànù bẹ́ẹ̀. Ó mọ̀ pé aṣọ́wó náà ni.
But mọ́mì, for how long ni daddy ṣe fẹ́ máa ṣerú nǹkan báyẹn? Ẹ after all, ṣe bí ìyàwó wọn lẹ́yìn. Ẹ dẹ̀ try kẹ́ caution wọn.
Kí ló sọ? Kí mi caution daddy ẹ?
Yes.
Caution? Ìwọ kí n fo ní wàhálà ẹ. Wò ó, àdúrà ni kò jẹ́ kémi àti ẹ ká máa gbà sọ́lọ́run kó bá yí ọkàn bàbá ẹ padà. Ó mọ̀ pé daddy ẹ sójà ní láì join military. Ó máa le koko báyìí ni. Ebi nǹkan mi rójú ẹ lẹ̀. Ó máa ranjú báyìí ranjú báyìí ni. Kí ló lè tó yẹn? Àdúrà wọn gbà.
Sójà.
Ṣùgbọ́n rò pé daddy ẹ hate ẹ o, kò hate ẹ o. Bó ṣe máa tiẹ̀ ṣe nìyẹn.
Nígbà tí kò sẹ́bí, tí kò sí ara mọ́, ó wá kù èmi nìkan àtẹlẹ́dàá mi. Bẹ́ẹ̀ àwa mẹ́ta la jókòó lórí ìta mẹ́ta tá a fi tá a tọ́, tí ẹ̀tọ́ àwa mẹ́ta fi wá tọ́ sẹ́nìkan, tí àìtọ́ fi wá tọ́ sáwa méjì. Bẹ́ẹ̀ tẹ́nìkan fi wá tà tó kó òròkò dóko òrókò tó. Ní báyìí, àsìkò tí wá tó tẹ́lẹ̀ tó fẹ́ gbẹ̀tọ́ ẹ̀.
Alájí bí mo ti ń gbé yín bọ̀ pẹ̀lú gbogbo ojú ọ̀nà tí mo ti ẹ̀ tó pọ̀ sí láì lọ. Èmi ní bàbá.
Ta ni ń jẹ́ èmi ni? Níbo lẹ́yìn?
Ṣé sọ pé ẹ̀mú sí mi? Ẹ jọ bàbá Àdìsá lànà ẹ̀gbọ́n Àdìsá làbẹ̀rẹ̀ ẹ̀gbọ́n Àdìsá. Chief Àdìsá ni.
Chief bàbá wa. Ẹlẹ. Ṣé kò ṣáàṣì?
Àlàyé ṣe fẹ́ sọ pé ẹ̀ṣẹ̀ ń rójú mi bíbá yìí ni mi ṣe máa wá sí bíbá yìí.
Wà á tiẹ̀ ti rí. Ò ní pé yín kiri ẹyẹ rèé.
Wo tí daddy ẹ bá ti wọlé kó sọ fún wọn. Ẹ ah ó máa lánàá ẹ sọ̀rọ̀ ni. Ṣèbí daddy ẹ ní feel free. Oh,
Ṣadé, mi ní pẹ́ lọ síbi tí mo sọ pé màá lọ yẹn o.
But darling, weekend lè ní now.
Sir.
Yes.
Daddy, báwo ni nǹkan tí mo béèrè lọ́wọ́ yín?
Ṣé mo dẹ̀ ti sọ fún ẹ pé màá fún ẹ? Mo ti sọ nìyẹn, màá dẹ̀ fún ẹ bá ti ní I will give you. So why you asking again? Kí bàbá ẹ lè bẹ́ẹ̀ dá sí àbí? Kó lè bẹ́ẹ̀ dá sí.
Ẹ wo nǹkan tó mọ ẹ bá fẹ́ ni kẹ́ ẹ fún náà.
Ṣé mo sọ pé mi ò ní fún ni? Ṣé mo ní mi ò ní fún ni? Mo ní màá fún at my own time. Ó ti béèrè ní ìgbà tó bá dẹ̀ wù mí ni màá fún.
Ẹ táwa tábà ṣojú ìṣe wa gẹ́gẹ́ bí òbí ṣáfẹ́ máa lé síta kó lọ máa wówó kiri ni. I know you have this thing ẹ lówó ìlọ́wọ́ iná sórí ọmọ yìí náà.
Ó ní ìdẹ̀ ń sìn, èmi ò dẹ̀ tí fún sìn.
Ṣé ẹ rí kẹ́ ẹ máa wọnú ilé, kẹ́ ẹ sì máa bọ́ ọ̀tà, kẹ́ ẹ má fà wá lówó. Ìbínú àwọn ọmọ wa nínú ilé o.
Àlàyé fọkànbalẹ̀, Ọlọ́run Ọlọ́run bá ti wọlé lọ tí mo ti rí chief, àlàyé tí mo ń padà bọ̀ máa gbé sí yín lára.
Ò ní pín in. Wàá ṣeré ló tóbi.
Wàá ṣeré, wàá ṣeré, wàá ṣeré, wàá ṣeré.
Ní jẹ́ weekend ẹlẹ́ tún jáde, ṣó kẹ̀kẹ́ tẹ̀ jókòó tiwa kẹ́ bá wa ṣeré weekend ni? Ah, tẹ́ bá dẹ̀ lè ẹ gbé wa jáde, ẹ gbé wa lọ jẹun or something.
Ẹ̀yà ṣe ní bá dúró sílé, máa bá ń ṣe tẹ́ntẹ́n, máa bá ń ṣe tẹ́ntẹ́n. Tó bá ní kí ló dé, ní aráyè ni, aráyè gan.
Ah, uncle, ẹ pẹ̀lẹ́ sà. Ah.
What do you want? What do you want in my house again? Kí ló tún wà nílé mi?
Àdìsá.
Yes.
Àdìsá. Àdìsá Tanpẹ́pẹ́, ìwọ.
Yes.
Ah, kò bá má jẹ́wọ́. Ìwọ ti gbàgbé ni wípé ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́. Ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà. Ó wá joyè òrógún ológun dẹ̀bìtàyàkọ́. Ó sọ ogún àwa mẹ́ta, ó sọ di ti ẹnìkan. Ah, wá gbọ́, owó tó ti torí ẹ̀ fẹ́ payé rẹ́ sí, ọ̀run ni wàá ti lọ ná. No, you don't.
Hello, hello, sir. Hello, ẹ. Sir, ẹ jọ̀ọ́, ṣé Ìgbára police station ni ẹ, sir? Aha, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ níbi street tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín yẹn. Ẹ next street tó wà lẹ́gbẹ̀ẹ́ yín gangan. Àsìn mo kàn gbúrò bọ́m̀bẹ̀ kíkan kíkan. Ẹ ó yẹ kẹ́yìn náà máa gbọ́ níbi tẹ́ wà, ó yẹ kẹ́ máa gbọ́ ẹ. Ẹ máa bọ̀ sir, ẹ máa bọ̀ sir. Sir, ẹ máa bọ̀ ẹ number 4. Ẹ number 4 ẹ.
Àṣé kìràkìtà ò dọ́là, a fi ìfẹ́kúfẹ̀ẹ́ owó gba ẹ̀mí ẹni ẹlẹ́ni. Owó ọ̀hún délẹ̀ tán, ọwọ́ èmi gangan ò bá kọ́bọ̀ níbẹ̀. Ọ̀rọ̀ di àbámọ̀ ká má ṣe, àṣetán ó dáa pọ́n. Ọ̀rọ̀ mi yóò jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn akánjúwà owó bíi tèmi báyìí wípé ká sáré owó mọ níwọ̀n. Àwájú owó a máa fa wàhálà tó lè já síkú.
Bùkọ́lá Adéníyì ló gbé jáde. Jọ̀mí lójú olúmbẹ̀mọ̀ lọ́kọ̀tàn. Sàbálà kẹ̀ǹkẹ́ owó, sàbálà kẹ̀ǹkẹ́, sàbálà kẹ̀ǹkẹ́ owó, sàbálà kẹ̀ǹkẹ́. Chikamada, chikamada, aye aye adele ngaraja. Chikamada.